Èmi Àbẹ̀ó Chanta ń kí àwọn ọlọ́jọ́ bíi tòní, Honourable Taiwo Ògúnnúbí àti Ìyáàfin Kẹ́hìndé Ògúnyẹmí, àwọn ọlọ́jọ́ bíi òní o. Ó yá, ẹ gbéra ńlẹ̀ kẹ́ dìde torí àsìkò ti tó láti dúpẹ́ lọ́wọ́ Olúwa Ọba tó dá yín sí dẹni 60 ọdún, 60 years. Ẹ̀rí pọ̀rọ̀ ọyìn tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Ó yá, ẹ gbàlù kí ẹ mú jó kẹ́kẹ́kẹ́. Gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ló ránṣẹ́ pè mí o. Àwọn ni Ọmọlọ́lá, Ọmọwọnúọlá àti Ọmọfìwàsọlá. Àwọn àna yín, Mr Babatunde, Mr Gbàdámọ́sí, wọ́n ní ẹ kú ọdún òní o. Rachel, Deborah, Ọrẹolúwa àti Elizabeth, wọ́n ní ojú yín á máa rọ́dún o. Ó ti yá o, ẹ jẹ́ ń kí yín lórúkọ tẹ́ ń jẹ́ ṣebẹ́yìn lèjìrẹ́ ará ìsokùn o. Ẹ̀dúnjọbí ọmọ agbórí igi rékèrékè, ọ̀kan ń bá bí èjì ló wọlé tọ̀ mí wá, ọbẹ̀ kìsì bẹ́kẹsẹ̀, ó bẹ́ sílé alákìsà, ó sálákìsà dónígbà sọ. Ṣebẹ́yìn ni ẹ̀dùn ọlá tó rera tí ń gborí igi kágó o. Èmi Àbẹ̀ó Chanta ń wí pé o, ẹ̀yin ni wíní wíní wíníwíní lójú orogún o, èjì wọ̀wọ̀ lójú ìyá ẹ̀ o. Táyélólú Kẹ́hìndé, ẹ má ṣe bínú torí orúkọ là á pè ládé ládé ni. Ó ti yá o, ẹ jẹ́ àjọ délé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ṣebẹ́yìn lọ́mọ Ìjẹ̀bú Ìmàgbọ́n ẹ̀wẹ̀ só nílé àwọn adúnmádé, ẹ̀wẹ̀ só nílé àwọn oṣù pẹ̀díyẹjẹ. Ẹ̀yin lọ́mọ aládìyẹ ògúngún màgà. Ṣebẹ́yìn ni ẹ̀dùn ọlá tó rera. Ṣebí nílé tiyín, àwọn bàbá bàbá tiyín ló kọ́kọ́ náwó dọ́là kóyìnbó tó dé. Ọmọ alárẹ̀, ọmọ alárẹ̀, ọmọ èrè ní ìwà. Ṣebí iṣu mẹ́fà báyìí níṣu Ìjẹ̀bú, wọ́n ta méjì, wọ́n jẹ méjì, wọ́n fi méjì sẹ̀lúkú wọlé nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Èmi Àbẹ̀ó Chanta ń wí pé o, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá ni wọ́n lówó lọ́wọ́. Ṣebí kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìsó Ìjẹ̀bú owó, ìrìn Ìjẹ̀bú owó. Honourable Taiwo Ògúnnúbí Sátì àti Ìyáàfin Kẹ́hìndé Ògúnyẹmí, ẹ̀yin ti sọdún èyí náà, ẹ ṣe mí sí i nínú owó, nínú ọlá, nínú àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ o. All the good things, good fortunes will locate you wherever you are. Tán bá níta ló ń kéwì sétí yín, ẹ bá ń sọ fún wọn pé mi Àbẹ̀ó Chanta ló ń kéwì. Ṣebí èmi lọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn tíá. Ìbàdàn kúure, Ìbàdàn kúure o, Ìbàdàn kúure. Happy birthday to you, long life and prosperity. Amen.